Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ètò Káàárọ̀ Oòjíire ó ń tẹ̀síwájú báyìí. À ń gun àtẹ̀gùn, à ń lọ sí abala tí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa o, wọ́n ti wà níbí pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún àgbéyẹ̀wò lórí ètò lónìí. Àlejò wa, wọ́n jẹ́ olùgbaninímọ̀ràn, bẹ́ẹ̀ ni, lórí iṣẹ́ àṣe, ìlànà àtọ̀ láti gbé iṣẹ́ kalẹ̀, bóyá ìlànà àtọ̀ láti gbé iṣẹ́ kalẹ̀ fún iṣẹ́ àgbẹ̀ o, iṣẹ́ ọ̀gbìn o, àbí ìdáṣẹ́sílẹ̀. Wọ́n jẹ́ olùgbaninímọ̀ràn lórí ètò ọ̀hún. Bákan náà ni wọ́n tún jẹ́ olùkọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n tún jẹ́ ẹni tó mọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Àlejò wa, orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Ayọ̀ Milord. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Olóòtú, ẹ kú ilé o.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ṣé dáadáa mo bá yín?
Ẹ kú àtijọ́. Inú wa dùn láti rí yín. Kódà ah, ah, bó o ní?
Inú èmi gan dùn láti wà lórí ètò.
Bó o ní gbogbo ẹ̀ ṣe ń lọ? Bó o ní gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò jẹ́ kó rí fún wa bí ọ̀tá ṣe fẹ́.
Àgbà ọpẹlẹ dùn.
Ẹ ṣeun tí ẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí.
Inú wa dùn láti rí yín fa.
Inú wa dùn sí. Lóòótọ́ la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlẹ̀kẹ̀ oyè náà kó kọ́ yín lọ́rùn.
Àbí o.
Tí wọ́n ń pè ní tó ń pè ní tó ń pè ní iṣẹ́.
Ó tẹ̀ jẹ́ ká fojú rí wọn. Ẹ ti fọwọ́ kan rí, a lè fojú rí wọn, àmọ́ Nǹkan kì í sọ̀rọ̀ yín.
Tó jẹ́ pé wọ́n pè ní iṣẹ́. Torí ẹni tí wọ́n bá kó iṣẹ́ kọ́ lọ́rùn báyìí, ìlẹ̀kẹ̀ oyè rẹpẹtẹ ni. Àmọ́ Ọlọ́run yóò máa fún yín ṣe.
Àmín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa pẹ̀kẹ́lù lónìí, bẹ́ẹ̀ ni o, ó kan gbogbo àwọn aráalé, ó kan àwọn ìyá lọ́mọ, àwọn bàbá láòdẹ̀, ó kan gbogbo àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àlejò wa tó jókòó yìí, torí àwọn ni olùkọ́ tí wọ́n ní kí àwọn ọmọ kan máa lọlé kí wọ́n rèé sinmi. Àwọn náà taari àwọn ọmọ pé kí wọ́n rèé sinmi nílé.
Àbí o.
Àmọ́ ní àkókò yìí tí àkókò ìsinmi ọlọ́jọ́ gbọrọ tó ti bẹ̀rẹ̀ lẹ́nu ètò ẹ̀kọ́, ó ní a fẹ́ pàtó sí lórí kókó ọ̀rọ̀ tí a pè ní ojúṣe òbí lórí ọmọ ní àkókò ìsinmi lẹ́nu ètò ẹ̀kọ́. Ojúṣe òbí lórí àwọn ọmọ látàrí àkókò ìsinmi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́nu ètò ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ òun ni wọ́n ti dásẹ̀ lé ìsinmi ọlọ́jọ́ gbọọrọ eléyìí tí wọ́n lọ tí wọ́n fi wá bẹ̀rẹ̀ àwọn sáà ètò ẹ̀kọ́ mìíràn. Bẹ́ẹ̀ ni, àmọ́ ní àkókò yìí, ojúṣe òbí ó tún peléke sí ju ti àtẹ̀yìnwá lọ. Àlejò wa, ní ìsìn tí ẹ ti taari àwọn ọmọ sí àwọn òbí wọn, àti àwọn tó wá lójoojúmọ́ o, àtàwọn tó jẹ́ pé wọ́n ṣe ń wá wọ́n ń gbé ní ilé ẹ̀kọ́ ni o, gbogbo wọn lẹ ti taari wọn sí òbí wọn sìn. Ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ wá bá wa báwọn òbí sọ̀rọ̀ èyí tí ó yẹ kí wọ́n mú gbọ́ ní ìsìn tí àwọn ọmọ wa wà ní igi imú wọn láàárọ̀, ọ̀sán, alẹ́.
Alẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé lálákọ̀ọ́kọ́ ná, irú àkókò tí ìsinmi ọlọ́jọ́ gbọọrọ tí ìjọba gbé sí láwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ìparí ọdún tí wọ́n ń pè ní December òun ni àwọn àkókò yìí bọ́ sí. Àmọ́ ní ìsìn tó ti wá taari rẹ̀ sí àkókò yìí, iye àkókò tó wà àti àkókò tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ẹ lérò pé àkókò tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò fẹ́ẹ̀ dáa ju eléyìí lọ?
Tó ẹ ṣe gan ni, mi tẹ wọ́n pé nǹkan tẹ máa kọ́kọ́ béèrè lélẹ̀.
Ẹ̀yin mo ní ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn ni.
Ṣe rí, ìsinmi ṣe pàtàkì nínú gbogbo nǹkan. Bí wọ́n bá ń ṣiṣẹ́, bóyá irú àwọn tó ń ṣiṣẹ́ ọ́fíìsì, wọ́n máa ń ní nǹkan tá a máa ń pè ní annual leave.
Bẹ́ẹ̀ni, àkókò ìsinmi.
Ẹgbẹ́ àkókò yẹn ló máa fi Sinmi.
lọ́dọọdún.
Tíṣà àti àwọn olùkọ́ náà, wọ́n máa ń ní nǹkan tá à ń pè ní holiday break. Àkókò táwọn náà ti leave tiwọn tó máa ń wáyé nìyẹn. Àwọn akẹ́kọ̀ọ́ gan pàápàá, àkókò yìí náà máa fi ṣe bí wàtọ́ pé wọ́n tún sinmi díẹ̀ kúrò lẹ́nu pé pòkó jọ̀njọ̀n, à ń lọ sí iléèwé láàárọ̀ kùtù, à ń jí bẹ́rẹ̀ lè láàárọ̀.
Ẹ fi à ń jẹ gbà kún.
À ń jẹgba.
Àkókò tí wọ́n fi sí tẹ́lẹ̀ yẹn àti àkókò tí ó wà báyìí, àwọn Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní kò síkú tí ò rádìyẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ yín lọ́rùn.
Déédéé.
Déédéé, bẹ́ẹ̀ fọ̀bẹ sí.
Ọjọ́
Ó lọ náà nìyẹn.
Àní kó ṣáà ti kú.
Bí ó àkókò tí èmi rí i pé kí ìsinmi kó ti wà ní kókó, kó má di pé àṣiṣẹ́ ṣiṣẹ́, ó wá di pé ó ń súnyàn, tíṣẹ́ bá ti di pé kò tiẹ̀ sí ìsinmi rárá.
Ó ṣáà ti wà ní.
Ọlọ́run fúnra ẹ̀ ó fún wa ní ohun tá a pè ní bí àpẹẹrẹ. Nígbà tó fẹ́ dálé ayé, Ọlọ́run ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé ó lè ṣe iṣẹ́ yẹn láì sinmi. Kò tiẹ̀ ní ìdí sinmi, ṣùgbọ́n ó fi ń kọ́ wa ni ló fi ṣiṣẹ́ tó ní pé ó fi ọjọ́ 6 lọ́lọ́run fi ṣiṣẹ́. Ó fọjọ́ keje ó fi ṣe kíni? Ó fi sinmi. Kì í ṣe pé Ọlọ́run nílò ìsinmi yẹn, torí kì í rẹ̀, kò dẹ̀ kì í sùn, kì í ṣàárẹ̀, ṣùgbọ́n ó fi sinmi láti fi kọ́ wa pé àwa gẹ́gẹ́ bí ènìyàn, àkókò ìsinmi gbọ́dọ̀ máa wáyé. Ìdí nìyí tíjọba ṣe rò pé irú àkókò bẹ́ẹ̀, ká gba holiday, ká lọ, káwọn ọmọ kó jẹ́ pé àwọn náà wà nílé òbí wọn, tẹ́ pé wọ́n ní wá sí ilé ẹ̀kọ́. Ó jẹ́ bó ṣe jẹ́.
Ẹ kí ló wá dé tí ò wá fi bọ́ sópin ọdún mọ́, tó fi jẹ́ pé ìdajì bíi oṣù kẹjọ ọdún ló wá ń bọ́ sí?
Oṣù kẹjọ.
Ọwọ́ ìjọba ni a ti lè béèrè irú ìbéèrè yìí.
Èmi rò bóyá ojú ọjọ́ pẹ̀lú nǹkan tí wọ́n wò.
Èmi ò lè sọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí ohun tó ṣe pàtàkì ni wípé kí ìsinmi kó ti wà, torí bí ìsinmi bá ti wà yẹn, á fún wa láàyè láti tú àwọn kankan ṣe láti ok, ẹ jẹ́ ká wò, for example, à ń lo nǹkan kan, à lo kinní yẹn títí títí, a ò service ẹ̀, tá a bá ṣọ́ra, á bàjẹ́.
Ah, ó di dandan, ó di dandan, ó di dandan.
So, àyè ìsinmi gbọ́dọ̀ wà, bóyá ó bọ́ sópin ọdún o, bóyá ó bọ́ sí
Àbọ̀bọ́ sáàrin ọdún. Kó ṣáà ti ní káyà yìí ṣáà ti wà.
ó fi dáa ni káyè ìsinmi kó ti wà. Àwa náà ní tíjọba bá ti ní òun fẹ́, àbá plan náà sí irú àkókò bẹ́ẹ̀.
Ó dá àlejò wa, àgbà tí yín mọ̀ ti wá. Ó dá ní sí i ní tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ilé náà ń sinmi, bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, àwọn òbí wọn náà, ṣé àwọn náà tún ní ìsinmi ni? Torí wọn pé tọmọ bá ní ìsinmi, ó yẹ káwọn òbí náà kí wọ́n tún pẹ̀lú wọn, àbí ìsinmi yìí gan-an, kí ni àǹfààní tẹ̀yìn rí nú ẹ̀, yàtọ̀ sí wípé ọmọ ń sinmi lẹ́nu ẹ̀kọ́ ẹ̀? Kí ni àǹfààní tó wà ń bẹ̀ lápapọ̀? Ìwọ ni tí òbí, ìwọ ni
Àǹfààní tó wà ń bẹ̀, ṣe rí, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ìyá mi ti jí níbi aago 4, á ti máa dáná, àbí aago 5 á ti máa dáná. Ìyá mi ó lè jọ̀hún ló ń wẹ ọmọ. Àwọn àkókò wọ̀nyẹn pé ẹ má late, ẹ má late, ẹ má late, pòpò jọ̀njọ̀n, àsákiri yẹn láàárọ̀ kùtù, ìyẹn kọ́kọ́ dúró ná.
Ìyẹn lọlẹ̀ díẹ̀.
Ìyẹn lọlẹ̀ díẹ̀. Wẹ́ kí n lè tètè ṣe kán tètè wẹ̀, ìyẹn ṣe kí ni, ó tún ó tún ó dúró díẹ̀ Lákòókò yẹn.
Ìyẹn náà lọlẹ̀ díẹ̀, ó dínkù.
Ìgbà yẹn, ìyá lè wò pé bó ṣe aago 8 ni yóò ṣẹ̀ṣẹ̀ máa nà pọ̀npọ̀npọ̀n lórí ẹni pé ah, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìsinmi. Holiday ló kọ́ irú ẹ̀. Irúgbà tó yẹ pé wọ́n rush yẹn, tension díẹ̀díẹ̀ máa ń wà, tó yẹ pé tension yẹn náà, àkókò holiday yìí àwalẹ̀.
Gbogbo nǹkan girigirigirigiri.
Ìyẹn jẹ́ benefit ẹ̀. Even lára ọmọ iléèwé gan, ẹ rí i pé irú àkókò yìí lọ́pọ̀lọpọ̀ máa ń sanra wá lómi lára sí i.
Torí pé wọn jẹ gbà.
Kì í ṣe gbà o, kì í ṣe ọ̀rọ̀ gbà lásán o.
Wọ́n ti jẹun yóò, ọkàn wọn balẹ̀ lónìí.
Ṣe rí ọ̀rọ̀ sísá sókè sísá sílẹ̀, ó níbi tó máa ń fàbọ̀ sí lára.
Fàbọ̀ sí.
Pàápàá jùlọ gan fólùkọ́ gan, àkókò ìsinmi yẹn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tó máa fi padà wá fresh sí.
Wọ́n á yẹ̀rẹ̀kẹ́.
Wọ́n á fresh, wọ́n á fresh, wọ́n á tún dùn wò lójú sí. Torí àkókò tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń ṣe gbìrìgbìrì, tá à ń wọ mọ́tò, tá à ń ṣe gbogbo ẹ̀yẹ, ọ̀pọ̀ ìgbà a kì í mọ̀ lára, ṣùgbọ́n ìgbà tá a bá ti wá ní ìsinmi làwa rí pé ah, ó kìíní dẹ̀ Ó dẹ̀ dáa o.
Ó dẹ̀ dáa.
Ìdí nìyẹn mo máa ń gba àwọn èèyàn lámọ̀ràn pé ká máa create àwọn àkókò kankan náà táwa náà tá máa fi sinmi.
Lẹ́nu iṣẹ́.
Bó ṣe ẹni tó ń ṣiṣẹ́ àdáni, kó fi àkókò kan lẹ̀ tí ó gba ìsinmi náà fún ara ẹ̀, tó yẹ pé ó lè fi ṣeré lọ, kó fi wo àwọn nǹkan kan, bóyá lọ sí Àwọn natural park tá a níbi òkè kí náà tó máa ń pè Ìdànrè Hill, eléyìí tó wà lẹ́kìtì, Ìkọ́gòsì, water spring, kẹ́ ẹ tiẹ̀ lọ fojú lóúnjẹ, kẹ́ ẹ relax.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé aláwọn kan náà sọ̀ǹdọ̀ ń bí ẹ kàn lọ síbẹ̀.
Ara ìgbafẹ́ ìsinmi nìyẹn.
Wọ́n máa ń pè ní recreation. Ara ẹ̀ á tún tú ara ẹ̀ tò fúnra ẹ̀ nígbà tí wọ́n bá fún nísinmi.
Padà
So ó jẹ́ advantage tó wà ń bẹ̀, àwọn àǹfààní tí ìsinmi máa ń fúnyàn.
fi hàn.
Ṣùgbọ́n nídàkejì, ìsinmi ọmọ iléèwé, iṣẹ́ wa ló wá jẹ́ fún òbí. Bẹ́ẹ̀ ni.
Ebe ti sọ pé òbí yẹn yóò sùn, yóò nọra.
Ìsinmi
Mo ṣe ní nídàkejì, ó nọra lóòótọ́, ṣùgbọ́n tó bá ti nọra jù,
Lọ́nà mi.
nígbà táwọn ọmọ kéékèèké bá ti jí, iṣẹ́ kan ti bẹ̀rẹ̀ nulẹ̀.
Ọ̀dà.
Ṣé ká síbẹ̀ wò?
Ó yá.
Ó yá.
Nítorí pé àkókò tí ọmọ iléèwé tẹ ní kó máa lọ iléèwé, ẹ mọ̀ pé ìyẹn ó ti kúrò responsibility òbí lákòókò ẹ̀, ó ti taari ẹ̀ sí iléèwé.
Iléèwé.
Á dẹ̀ pẹ́ lọ́dọ̀ tíṣà títí tí látàárọ̀ títí di ìrọ̀lẹ́. Ọ̀pọ̀lọpọ̀ school ló jẹ́ pé ìmí aago 5 náà tó ń dé padà. Tó bá tiẹ̀ ti dé, tó ṣeré díẹ̀, tó ṣe assignment tó ṣe, ọmọ tún sùn. Nígbà tó ti jẹun tán lálẹ́, àárọ̀ ọjọ́ kejì ó tún ti jí sí àkókò tó máa ń lò jù ọ̀dọ̀ tíṣà ni. Nígbà tí ilé ìwé ni.
Bẹ́ẹ̀ni, ilé ìwé ti ń lójú.
Ṣùgbọ́n ní báyìí, gbogbo àkókò àkàtà òbí ni. Àwọn àkókò yìí wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí máa ń mọ rírì iṣẹ́ olùkọ́, torí ọ̀pọ̀lọpọ̀ òbí á kígbe, "Ẹ́ẹ̀, má fọ́ kí nìyẹn, ó ti gorí
Àbúrò ẹ lẹ̀, kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Ó ti gorí ẹ̀, ó ti gorí òkè, ó ti." Àkókò yẹn tí ó bá ṣọ́ra,
Ẹ̀jẹ̀ ríru àwọ̀.
Mo bá òbí kan sọ̀rọ̀ lánàá lórí fóònù náà, ló bẹ̀rẹ̀ sí pariwo, "Ẹ́ẹ̀, ọmọ yìí kí ni ó ti sú mi o, bóyá màá lọ kó ọmọ yìí, màá lọ kó wọn sí lesson." Ó ti wò pé ìwọ̀nba ilé ìtàn wà lé yìí, ó ti sú. Òbí níṣẹ́ ṣe. Tóbi ò bá dẹ̀ prepare fún àkókò yẹn, ó lè bọ́ sí negative impact lórí àwọn ọmọ.
Ayọ̀lẹ̀.
Ẹ kó tó di pa mẹ́nu kúrò ń bẹ̀rẹ̀, àlejò wa, àwọn Yorùbá ló máa ń sọ̀rọ̀ kan, wá ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù wáṣẹ́ fún. Àwọn ọmọ náà tí wọ́n wà ní àsìkò ìsinmi tí ò dẹ̀ sí iṣẹ́ kankan náà tán ń ṣe, bóyá wọ́n dẹ̀ ti gbọ́njú, wọ́n ti lè ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan nínú ilé àbí gbogbo ẹ̀. Àmọ́ tí òbí bá wá rò pé, "Ah, ọmọ yìí o, ìsinmi náà ní a fún o, ẹ má jẹ́, ẹ jẹ́ kó wá wà nílé, ó ti odidi oṣù 3 gbáko ló fi wà nílé ìwé, tó ń lọ láàárọ̀, tó ń bọ̀ lálẹ́, àyè ìsinmi ẹ jẹ́ kó máa lò nílé, kó máa fi gbafẹ́." Tó bá jẹ́ pé afẹ́ yẹn náà ni wọ́n ń gbà, àlejò wa, lẹ́yìn òrẹ́yìn ní àtúbọ̀tán, ṣé a máa sọ wípé irú ọmọ bẹ́ẹ̀ wípé ọpọlọ ẹ̀ àbí pé ó máa rí ẹ̀kọ́ kan ní gbòógì tó máa kọ́ lásìkò ìsinmi yẹn?
Ẹ ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn òbí wọ́n ní ojúṣe láti ṣe. Number one, òbí máa jẹ́ manager lákòókò yẹn, ó máa di manager. Àkókò ìsinmi yẹn, òbí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí manager, ó jẹ́ gẹ́gẹ́ bí guide fún àwọn ọmọ, ó jẹ́ gẹ́gẹ́ bí protector tó máa máa protect. Àwọn ojúṣe wọ̀nyí, òbí ò gbọ́dọ̀ fail níbẹ̀. So tá a bá ní ọmọ wá sílé, ó wá lọ holiday, àwọn àkókò yìí, a ò gbọ́dọ̀ fọmọ́lẹ̀ completely pé à kó máa gbádùn ayé ẹ̀, kó kàn máa ṣe eléyìí tó wù ú. Bóyá ọmọ nursery and primary school ni, bóyá ọmọ secondary school ni, bóyá ọmọ yunifásitì pàápàá tó sì wà lábẹ́ òbí, gbogbo wọn ló nílò àbójútó òbí lákòókò yẹn. Àwọn area tá a dẹ̀ ti lè bójútó wọn ni pé, number one, in the area of security.
Ààbò wọn.
Ààbò wọn.
Ìpamọ́ àti ààbò.
Bẹ́ẹ̀ ni. In the area of activity wo náà ń ṣe.
Àwọn nǹkan tó ń ṣe ń lé.
Àwọn kan tó ń ṣe, a gbọ́dọ̀ wáṣẹ́ fún wọn. Bá a bá wáṣẹ́ fún wọn, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń wáṣẹ́ fún. A gbọ́dọ̀, there should be nǹkan tá a máa ń pè ní flexible routine.
tá a máa fún wọn tí ò ní lè mọ́ wọn jù, tá a fi máa gba ìwọ ní tipa ká lè ké lákòókò holiday yìí, à holiday làwa lò dáhùn.
Eléyìí tí ò ní lè mọ́ wọn Kí ló wá dé tí gbogbo
A gbọ́dọ̀ wá fún wọn nítorí pé àkókò yẹn, ó jẹ́ àkókò tó yẹ pé kì í ṣe normal routine pé wọ́n lọ school, wọ́n ń ṣe nǹkan tó yẹ kán ṣe tẹ́lẹ̀. Báyìí wọ́n jókòó sílé. A kò gbọ́dọ̀ ṣe wọ́n ní jí jẹun sùn.
Jí jẹun sùn.
Jí jẹun sùn.
JJS.
Jí jẹun sùn, jí jẹun sùn. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ fún wọn ní routine tó yẹ pé torí ẹ kò sí pé bó jí o jí mi. A gbọ́dọ̀ máa wò pókè bóyá tago 8 bá ti lù, gbogbo àwọn ọmọ ìgbọ́dọ̀ jí, mo gbọ́dọ̀ jí wọn, kó má di pé àwa tún mọ́ wọn lára ìgbà tí school bá ti wá padà, wọ́n fẹ́ máa fa oorun títí di aago 10.
Aago 10.
Ìyẹn bẹ́ẹ̀, iṣẹ́ òbí ni. Number two, òbí gbọ́dọ̀ wáṣẹ́ fún wọn ṣe nírú àkókò yẹn, irú àwọn iṣẹ́ tí ò ní pa wọ́n lára, tẹ́pẹ́ àwọn gan inú wọn á máa dùn láti máa ṣe é. Nígbà míì, òbí tó yẹ pé ó ní ṣọ́ọ̀bù ara ẹ̀ á mú wọn dání, ẹ máa bọ̀, ẹ wá fojú sí nǹkan tí mò ń ṣe yìí náà. Torí Yorùbá bọ̀, wọ́n ní orò tá ò bá fi hàn mọ́, ó máa ń parun gbẹ̀yìn ni.
Yóò
Àwọn kan tá a bá ti ń ṣe tó jẹ́ iṣẹ́ tiwa, ẹ já máa fojú àwọn ọmọ mọ́ lákòókò yìí. Ó yá, wá wò bá ṣe ń ṣe lélẹ̀, bó ṣe máa kọ receipt lélẹ̀ fún customer, bí a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe. Ó lè má tí ì lè ṣe dáadáa, ṣùgbọ́n àkókò yìí kò lọ sí school, fojú ẹ̀ bẹ̀rẹ̀ Ẹ bẹ̀rẹ̀ sí ń fojú ẹ̀ mọ́ company yín, nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ń fojú ẹ̀ mọ́, kóun náà kò di pé ó bẹ̀rẹ̀ sí í mọ̀ ṣe.
Ọkàn ìgá wà ń bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn business bàbá tí ọmọ ò lè jogún ẹ̀, torí wọn ò fojú wọn mọ́ ni. Àkókò holiday dẹ̀ la máa ń fi ń ṣerú ẹ̀. Yàtọ̀ síyẹn, a gbọ́dọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, security ọmọ ó ṣe pàtàkì. Ibo lọmọ mi ń lọ nígbà holiday? Ìwọ bàbá ò gbọ́dọ̀ mọ̀, ìwọ ìyá ò gbọ́dọ̀ mọ̀. Ṣé ilé kejì ló ń wọ̀ lọ? Nínú ilé kejì tó ń wọ̀ lọ yẹn, ta ló lọ ń jókòó tì ń bẹ̀? Ta ló lọ ń bá? Ṣé iṣẹ́ ọmọ yahoo tẹ́ pé wọ́n á gbé lọ sí di laptop pé, "Ah, ìwọ náà wọ́n máa kọ́ ń pa kínní o, ká mọ kó mọ bówó ṣe máa jáde"? Tó bá ti ń lọ sí irú ibẹ̀ yẹn, wàhálà dé. Àwọn cyber crime oríṣiríṣi ló wà báyìí, tẹ́ pé àwọn iṣẹ́ ibi lórí òpó ayélujára tó máa ń kọ́ wọn àti kékeré náà dẹ̀ ti máa ń mú wọn. They catch them young. So àti kékeré náà làwa náà ti gbọ́dọ̀ bójú tó tiwa, kán má catch ẹ̀, torí owó, ìfẹ́ owó òun ní ìpín ó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Ó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Kò dẹ̀ sí ọmọ náà á wò pé à tọ́ bá ní ṣé ìbọn náà fẹ́ lówó ni, á fẹ́ lówó, á fẹ́ máa spend owó tiẹ̀. Tó a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé a gbọ́dọ̀ bójútó wọn. Ibo lọmọ mi ń rìn sí? Ta ló fẹ́ máa bá rìn? Ìyẹn ṣe pàtàkì ládùúgbò. Ọmọ tó ya gáṣá kò déédéé ya gáṣá.
Ìjọ kan ló bẹ̀rẹ̀.
Ọjọ́ kan ló bẹ̀rẹ̀ sí ń báyàn kan rìn. Tí ìṣẹ̀dá ẹ̀ bá dẹ̀ ti pàdé ìṣẹ̀dá ẹni tó máa kó ba, iṣẹ́ òbí ni láti yà wọ́n, láti wò pé, ah, ó lè rìn sápá abẹ yẹn, ibi ló máa rìn sí. Àkókò holiday ó ṣe pàtàkì. Ọmọ tó ń mu ìmúkúmu lọ ní "Ee, ó mú ìmúkúmu o," ọjọ́ kan ló bẹ̀rẹ̀, ọjọ́ kan ló rẹ́ni tó ń mú tó fi introduce, ó rìn sáyé bèbè ẹ̀ ní, tàbí bóyá nǹkan yẹn wá rìn wá bá nígbà tí ò ní iṣẹ́ tó ń ṣe. Ọmọ tó bá wà school, tó wà engaged, kò ní ní time fún nǹkan mẹ́ta ẹ kó bó ṣe ń dé school, mathematics assignment, English assignment, kíní kan, wọ́n lọ fún lesson kan, kò ní ráyè. Ṣùgbọ́n ibi tí wọ́n ti holiday, ah, òbí níṣẹ́ ṣe láti mú àwọn ọmọ yìí, láti wò pé báwo ni mo ṣe lè ṣaláàbò lórí wọn, èmi láńgẹ́lì wọn tá a gbé kalẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Irú àkókò holiday yìí ní àkókò tí ó dáa jùlọ láti fi ẹsẹ̀ ọmọ tọ iṣẹ́ ọwọ́. Mo jẹ́ ìkan lára àwọn òbí tó yẹ pé mi ò lè láéláé support pé àkókò holiday ni kẹ́ ẹ tún lọ jù wọ́n sí lesson. Wọ́n ti kọ́ nǹkan kọ́ nǹkan kọ́ nǹkan, orí wọn ti ń gbóná bóyá fún ọ̀sẹ̀ 12 tàbí ọ̀sẹ̀ 13, ìgbà míì ọ̀sẹ̀ 14.
Ọ̀sẹ̀ 3. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọmọ ò á tún dé àkókò tó yẹ kó fi sinmi, á tún mú sí extra lesson.
Àwọn tún pè kan ní extra extra lesson.
Kó padà síbi tó ti ń bọ̀.
Ìgbà kan tó bẹ̀rẹ̀ yẹn ní school ọmọ mi, wọ́n ní ó ti ṣe extra lesson tó lọ́sàn-án, wọ́n tún ní extra extra lesson.
Ẹ̀jọ̀, ṣé lesson ń tọ́ lẹ́yìn lesson?
Ọmọ yẹn á wá délé, kò ní sinmi. Ṣe rí system tá à ń kó àwọn ọmọ yẹn sí, ó ju brain wọn lọ.
Ojú kan tagbára wọn lè gbé.
Kò dẹ̀ ní kí productivity ó increase. Kò ní kó increase. Ó kàn kọ́ wọn pé bó ṣe lè máa pass through stress. So irú stress yẹn dẹ̀ lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn tó bá ti dàgbà tó wọ́n ṣáná ìṣòwò kíkó jẹ. Mi ò sọ pé òun ló jẹ́ kókó owó jẹ, ẹ bá sì bí gbọ́ o.
Ẹ máa ṣàlàyé náà.
Akàn ẹ stress a jẹ́ kó pass through stress dáadáa. Stress ìgbà míì ò dáa, ṣùgbọ́n tó bá ti pọ̀ jù tí ò sí àkókò ìsinmi, kò ní work. So work without play makes Jack a dull boy. So irú àkókò ìsinmi, ẹ jẹ́ ká channel wọn towards báwo náà ṣe lè kọ́ṣẹ́ ọwọ́. Irú àkókò yìí báyìí, bá ṣe lè kọ́ ọṣẹ ṣíṣe, bá ṣe lè kọ́ àwọn iṣẹ́ ọwọ́ bíi pé
Àkàrà òyìnbó.
à ń kun ojú, à ń wé gèlè, à ń ṣe àkàrà òyìnbó tá a mọ̀ sí cake, confectionaries, àwọn bíi Pastry, puff-puff, donut, ṣinṣin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bá a ṣe ń ṣe ọṣẹ, bá a ṣe ń ṣe Àìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pastries.
Àwọn nǹkan wọ̀nyí, àkókò yìí la lè channel àwọn ọmọ. Ká ti jẹ́ kán ní this sense of entrepreneurship pé èmi náà lè fi ọwọ́ mi ṣiṣẹ́ kí n sì máa tà á, káwọn èèyàn kan máa lo nǹkan tí mò ń ṣe. Sense yẹn ó dáa lọ́pọ̀lọpọ̀. Ara mistake tí àwọn òbí wa ṣe tán fi ẹsẹ̀ wa lé nìyẹn, ó dà fẹ́ generation yìí. A ṣẹ̀ṣẹ̀ wá ń wò pé ẹ jẹ́ ká padà ká wá máa gbogbo vocational school ló fold up nínú àyànnà tí ò sí mọ́. Tẹ́ bá rántí àkókò ìgbà kan, vocational school wọ́n wà káàkiri, technical and vocational school.
Àwọn technical colleges,
Ó fold up torí àti ilé oníkálukú, education ni o, education ni o, science ni o, ẹ ṣá science and technology, wọ́n bẹ̀ sí ṣí school science and technology káàkiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Vocational dẹ̀ rọra ń ṣe kí ni, ó rọra ń lọ sílẹ̀. Tí ò bá ṣe pé láyé ìjọba tó wà lóde ìbá tó ẹ̀ṣẹ̀ tún ń dá wa padà síbi vocation díẹ̀díẹ̀, vocational tí ó ti kásẹ̀ ńlẹ̀, ó dẹ̀ wá affect wa.
Ṣe ojú ẹ̀.
Àwọn ọmọ wa ṣe tán school báyìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ní àmì ètí lọ yunifásitì, mo fẹ́ lọ kọ́ṣẹ́. Òye ti ń yé wọn díẹ̀díẹ̀. Nígbà kan kò sóye yẹn. Tá bá ti ṣe tán, ah, bí mo ṣe máa kàwé tí mo ṣe máa kàwé sí, àwa kàwé tán, kò wá síṣẹ́.
Ẹ ṣeun, àlejò wa. Gbogbo àlàyé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ, àwọn ọmọ wọn ti wà nílé o, ó sì jẹ́ ojúṣe òbí láti bójútó wọn. Ẹ sọ̀rọ̀ nípa ààbò àti ìpamọ́ wọn. Ẹ sọ̀rọ̀ nípa eléyìí tó ní ṣe pẹ̀lú pé ẹni tí wọ́n lè gùn lé láti wá bí wọ́n ti ṣe máa ní ìmọ̀ nípa iṣẹ́ ọwọ́, kó má jẹ́ pé gbogbo rẹ̀ lórí ìwé alákọsílẹ̀ nìkan náà ni tá à ń pè ní conventional education, kó má jẹ́ yẹn nìkan náà ni wọ́n gùn lé. Àmọ́ ẹ jẹ́ ká wo ètò ìnáwó òbí ní àkókò ọludé. Ṣé ìnáwó òbí ń pọ̀ sí ni àbó dínkù tí àwọn ọmọ bá ti wà ní ọludé?
Ah, ìnáwó òbí ò dínkù o. Nítorí kí ni?
Ẹbí wọn ò lọ iléèwé wọn
Ẹ máa gbọ́ mi. Nǹkan tó bá ti jẹ tó gbé fò lọ sí school yẹn, ẹ mọ̀ pé ó dìgbà tó bá tó dé kán tó jẹ mí. Ṣùgbọ́n wọ́n lè jẹun ẹ̀mẹ́fà ní lójúmọ́ ńgbà tó wà nulẹ̀.
lójúmọ́ nígbà
Ah, ọmọ mi kan á tún ti dé kíṣì, ah, ó tún ti dé bí ni. Daddy, ebi pa mí, torí ó wà nílé.
Kò sí pé iṣẹ́ ìwé kíkọ́.
Éèjì wọn sì rèé, wọ́n jẹ ojú kan. Kì í ṣẹjọ́ wọn o. Àkókò tó wà ní àkókò tó máa ń jẹun pé tó bá wọ teenager bẹ́yẹn.
Wọ́n á jẹun díra.
Wọ́n á jẹun, wọ́n á jẹun. Bàbá mi ni nígbà yẹ a máa sọ fún gbogbo yẹn pé ẹ jẹ́ káwọn ọmọ mi jẹun o, ẹ jẹ́ kó jẹun o.
Àsìkò tó lè jẹ́ náà lélẹ̀.
Daddy mi ò kì í gbà kán fi oúnjẹ jẹ ọmọ níyà, ṣùgbọ́n kò ní gbà kọ́ ọmọ yẹn waste oúnjẹ. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn. Bó ti wù kó kéré tó, tó bá waste oúnjẹ, daddy mi á bínú sí ẹ.
Ìnáwó òbí báyìí.
Ìnáwó òbí lákòókò yìí nípa ti oúnjẹ, ẹ kúkú mọ̀ pé oúnjẹ lọ́wọ́lọ́wọ́, oúnjẹ ò kò cheap. Ọmọ ń jẹun sí torí wọn ò kúrò nílé, wọ́n ń jẹun sí.
Ẹṣẹ́ lèyí ò ní ṣe àkóbá ìmúrasílẹ̀ bí wọ́n ti wọlé fún sáà ètò ẹ̀kọ́ tuntun, torí ìnáwó ń dúró de òbí, àbí bò ní kí abáàlà ẹ fẹ́ ṣe é sí báyìí?
Ṣe rí nípa tìyẹ, Ọlọ́run náà ló ń bá wa ṣe o, torí tá a bá ní ó máa ṣàkóbá. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ó yẹ kó bí plan lóòótọ́, kó plan towards ẹ pé wọ́n fẹ́ wọlé, ẹ pé a ti níbì kan náà tó yẹ pé bóyá à ń dá àjọ àbí a ní cooperative kan tó yẹ pé à ń ṣe, àbí ó ti níbì kan tá a mọ̀ pé àwọn ọmọ mi tó ń lọ school, wọ́n á nílò owó.
Nígbà tó bá di àkókò báyìí.
Nígbà tó bá di àkókò báyìí, tó yẹ pé irú owó bẹ́ẹ̀ a máa máa fi pamọ́.
a máa fi pamọ́ síbẹ̀.
A ò gbọ́dọ̀ fọwọ́ mẹ́wàá jẹun. Àkókò ṣùgbọ́n pé holiday, àkókò tó yẹ kí àwọn ọmọ kan ní fun. Mo gbàgbé, ó yẹ kí n fi eléèkún lẹ́ẹ̀kan. Òbí gbọ́dọ̀ tún create fun fún wọn.
Ìyẹn Ìdárayá.
Fun yẹn. Bẹ́ẹ̀ ni, ìgbà tí àwa ń dàgbà, tí dádì mi, ohun tó máa ń ṣe fún wa ni pé àkókò yẹn la máa ń lọ pẹja lódò. A rò pé pẹ̀lú bí ibi tá à ń gbé, estate là ń gbé, kíní, dádì mi á dẹ̀ kó wá sí mọ́tò, á dẹ̀ wá ibi tó omi wà, omi tó yẹ pé ẹja wà dáadáa, à á lọ pẹja. Àkókò yẹn náà máa ń kọ́ wa ní bọ́n ṣe ń wẹ̀, à á wẹ̀, à á ṣe oríṣiríṣi. Ó lè ọjọ́ kan tá a bá máa fi lọ yà, a lè ṣeré níbi omi títí ṣúlẹ̀, à á dẹ̀ pa oríṣiríṣi ẹja. Mi ò wá mọ̀ bóyá àwọn ẹja yẹn ṣì wà nú omi di àkókò tá a wà yìí o, bóyá wọ́n ti pa wọ́n tán. Ṣùgbọ́n kò sẹ́ni tó wà nílé ibi tẹ́mi dàgbà sí tí ò mọ̀já pa. Àìṣe ọmọ Ìlàjẹ o.
Ṣùgbọ́n wọ́n kọ́ yín.
Ṣùgbọ́n bàbá wa kọ́ wa, a kó wa lọ, à á lọ pa ẹja, à á ní fọ́ọ̀n létí omi. Àwọn ẹja yẹn bó ṣe máa wá, tá a wá mú, tá a wá fẹnu mú, tá a wá tá a di pé a fà á sókè, gbogbo ẹ̀ la ní experience ẹ̀.
Táwa tẹnu sí ìwọ̀.
Nígbà táwa ń dàgbà, àkókò holiday dẹ̀ la máa ń rí fi ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n lákòókò tá a wà yìí, àkókò internet la wà yìí.
Ẹ̀rọ ayélujára.
Òbí gbọ́dọ̀ rí wípé òun limit àkókò tọmọ fi wà nídìí screen tá a mọ̀ sí bóyá ẹ̀rọ tẹlifíṣàn ni tàbí fóònù tàbí kọ̀ǹpútà.
Amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìléwọ́.
Torí ọmọ lè jókòó síbẹ̀, wọ́n á wo fíìmù, wo fíìmù títí ojú á fi máa ta wọ́n. Bẹ́ẹ̀ ni ọmọdé like pé wọn ò, ọ̀pọ̀ ìgbà wọn ò mọ ìgbà tó yẹ ká dúró. Òbí gbọ́dọ̀ limit time yẹn fún wọn pé eléyìí tẹ́ wò yẹn tó, eléyìí tẹ́ ṣe yẹn tó. Pàápàá jùlọ ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí fóònù, bó ṣe ní dáadáa ló ṣe ní búburú. Òbí ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ jù sórí ẹ̀, kó má di pé ibi tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kán lọ, wọ́n á lọ síbẹ̀.
Wọ́n yà síbẹ̀.
Àbí kán tún kọjá abẹ náà.
Bẹ́ẹ̀ni. Torí oríṣiríṣi yàrá ní bẹ lórí íńtánẹ́ẹ̀tì.
Ó pọ̀. Ó àlejò wa.
Tó bá rẹ̀ ti wọ yàrá tí ò dáa, wọ́n á já síbi tí wọ́n á pè ní Windows.
Danger room.
Wọ́n á gba fèrèsé wọlé.
Wọ́n á gba fèrèsé wọlé síbi tí ò dáa.
Sínú yàrá tí ò dáa.
Oríṣiríṣi kò sí ní tẹ́ ẹ fẹ́ kọ́ tí ò sí lórí íńtánẹ́ẹ̀tì.
Kò sí.
Àwọn sì rèé, ọpọlọ wọn dàbí white board ní àbí blackboard tó jẹ́ pé plain ni.
Wọ́n tí kọ́ kankan sí.
Wọn àti ìkan kọ̀ọ̀kan sí, bọ́tẹ̀ ń kọ̀ọ̀kan sí, kò tí kò tí ì ní ìpanu ayé wọn.
Kò tí pọ̀.
Nǹkan tẹ́ bá sì kọ́ sí, òun láyé wọn ó tẹ̀lé. So àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n á fẹ́ mọ ohun tuntun. Ó lè jẹ́ gbà yẹn náà máa bẹ̀rẹ̀ sí ń lọ lórí íńtánẹ̀tì, tó dúró sí ìwọ̀nba tó bá ti wà screen, tó bá ohun tó fẹ́ wò, kóbi má jìnnà sí wọn. Àkókò yìí, òbí rẹ̀ gbọ́dọ̀ fún wọn ní limit time pé, ah, eléyìí tẹ́ ẹ ṣe lórí
Ó tó.
Ó tó gẹ́ o.
ó tó, ó yá, bó ṣe bọ́ọ̀lù náà fẹ́ lọ gbá, Ẹ lọ gbá bọ́ọ̀lù, ẹ lọ ṣe nǹkan míì, àbí kẹ́ ẹ wá game fún wọn pé ó yá, ẹ wá play game yìí, àbí kẹ́ ẹ wẹ́wà fún wọn, ó yá, ẹ wá ṣa ẹ̀wà.
Ẹ tún padà sí ilé mi. Ẹ̀wà àpò kan tó wà ní.
Àwọn òbí kan ló máa ń ṣe gbà tó Ẹ wá rí i pé wàhálà àwọn ọmọ pọ̀ jù.
Àbí kọ́ máa ṣẹ̀gúsí. Wọ́n á ní kọ́ máa ṣẹ̀wà.
Á gbé ẹ̀wà fún wọn.
Àbẹ́gúsí.
Àbí kó da ẹ̀wà yẹn, kó da ráìsì díẹ̀ mọ́, ó yá, ẹ máa ṣá.
Ẹ máa ṣá.
Jẹ́ pé wàhálà àwọn ọmọ yẹn pọ̀ jù.
Ó pọ̀ jù fún un.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ kú ohùn látẹ̀. Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Ṣẹ́rí láyé àtijọ́, èmi gbọ́ débà ni pé ní àsìkò holiday báyìí, wọ́n máa ń kó àwọn ọmọ, wọ́n máa kó àwọn òbí wa láyé ìjọ́, wọ́n máa ń kó àwọn ọmọ lọ sí oko. Wọ́n á kó wọn lọ sóko, wọ́n á ṣiṣẹ́, wọ́n á fojú wọn mọ bó ṣe ń gbin nǹkan, wọ́n á fojú wọn mọ bí oko ṣe rí, bí ayé oko. Ẹ ṣáà mọ̀ pé ayé oko náà dàbí pé ó dùn díẹ̀. Àlejò wa, lásìkò yẹn náà, àwọn òbí yẹn máa ń fi oore ọ̀fẹ́ yẹn, wọ́n máa fi ń bá àwọn ọmọ wọn ṣeré, wọ́n máa ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀. Ìwọ làlọ́ ni, ìwọ ni ìtàn, ìwọ ni onírúurú nǹkan, àwọn òye tó yẹ kọ́ àwọn ọmọ yẹn ní nípa ti iṣẹ́ àgbẹ̀ àti nípa àwọn nǹkan mìíràn náà máa ń fi ojú wọn mọ̀. Àmọ́ nísìnyí tó ti di ọ̀làjú dé, ayé tí wọ́n sì ní ìgbà tí ó bá dé báni náà ni à ń lò. Àlejò wa, bò ní ká ti ṣe o, nítorí òbí máa jí kúrò nílé, àlè ní kí òbí máa lọ bí iṣẹ́ torí pé àwọn ọmọ wà nílé. Lásìkò yìí tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òbí wa náà kì í ṣe pé wọ́n máa ń lọ sí oko wájú lọ títí. Ara àwọn òbí mi tó jẹ́ pé òpin ọ̀sẹ̀ nìkan náà máa ń lọ sóko wájú, wọ́n dẹ̀ ti padà dé lọ́jọ́ ìsinmi. Àlejò wa, bóun náà ṣe máa ṣe, torí ó ní ìbára ẹni gbé pọ̀, ní ti ìbára ẹni gbé pọ̀ yẹn, nígbà táwọn ọmọ wà nílé ìwé, wọn ò láǹfààní àti máa bá àwọn òbí wọn sọ̀rọ̀. Àmọ́ nísìnyí tán wà nílé, tán dẹ̀ tún lọ oko, tí wọn ò ní, tí ìyá náà á dẹ̀ tún lọ bí iṣẹ́ láàárọ̀, tá dẹ̀ tún dé lálẹ́.
Nǹkan tẹ́ bẹ̀rẹ̀ yìí ó yé mi dáadáa.
Ìbéèrè mi Wá, ìbéèrè mi gan wa ni wípé ṣé wá rí ìbára ẹni gbé pọ̀, ìbára ẹni sọ̀rọ̀, àwọn ìtàkùrọ̀sọ tó yẹ kí àwọn òbí máa ní pẹ̀lú àwọn ọmọ kan máa jọ wà papọ̀, bóò ni wọ́n ṣe máa wá àyè àti ṣe yẹn?
Ìyẹn ṣe pàtàkì nínú gbogbo nǹkan tá à ń sọ yìí, wípé kí òbí, kí bàbá kó ní àkókò fáwọn ọmọ, kí ìyá kó lákòókò fáwọn ọmọ Ṣe rí bí ò tiẹ̀ ṣe àkókò tá a wà yìí gan, íńtánẹ́ẹ̀tì ti jẹ́ ká jìnnà síra wa.
Àwọn ọmọ, nílé.
Ọkọ àtìyàwó lè wà nílé báyìí, kọ́kọ́ máa tẹ fóònù, kíyàwó náà máa tẹ fóònù,
Fún káwọn ọmọ máa wo fíìmù.
Kọ́kọ́ máa dá rẹ́rìn lórí fóònù,
Àbí?
torí nǹkan tó ń gbọ́ àbí tó ń wò bẹ́ẹ̀ ó wà interesting sí.
Ó múnú ẹ̀ dùn.
Kíyàwó náà máa ṣe rí, íńtánẹ́ẹ̀tì ṣe bákan, ó sọ́mà, ó ti jẹ́ ká jìnnà síra wa.
Ó ti pín àwọn èèyàn níyà.
So a gbọ́dọ̀ consciously gbé ara wa padà pé ìdílé, a gbọ́dọ̀ ní interaction tó yẹ papọ̀, pàápàá jùlọ irú àkókò holiday báyìí ní interaction yẹn tó dáa jù, tó ta lè ní enough time. Nǹkan tá à ń sọ yìí, we have to do it consciously.
A máa mọ̀ọ́mọ̀ ṣe ni.
A gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ ṣe. A gbọ́dọ̀ ní àkókò. Ọjọ́ wo ni lọmọ mi kan ń pè mí pé àwọn ọdún ajá dádé ẹ̀ sọ àlọ́ fún wa, ọmọ ẹ̀ tó wá sọ àlọ́ fún wa. Ó rẹ̀ mí. Nǹkan tó ẹ ti ẹ̀ sọ àlọ́ fún wa dà. Mo ní ó rẹ̀ mí tí mo ti ṣiṣẹ́ lọ, pé ó rẹ̀ mí, mo fi dá ọmọ ẹ̀ lóhùn. Ó ní ooo, borí pé ọkàn ẹ̀ fà sí pé àwọn nǹkan tó ń fẹ́ kí n sọ, ṣùgbọ́n àkókò tó wá ń bá mi yẹn, ó ti rẹ̀ mí. Mo ti dé láti ibi tí mo ti lọ ṣiṣẹ́, tẹ́ pé tèmi mo kàn wò pé kí n ṣáà wá bí mo ṣe máa rest. Ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ òbí. Tá ò bá consciously fi sọ́kàn pé a gbọ́dọ̀ ṣe é láti jẹ́ kí ìbáṣepọ̀ tó gúnrégé kó wà, because gbogbo nǹkan wọ̀nyí ló ń jẹ́ kí brain ọmọ develop bó ṣe yẹ kó ṣe develop.
tó gúnrégé
Tí ò bá ti sí ń bẹ̀, wàhálà máa wà. Níbi tó yẹ pé bàbá àti ìyá ti máa ń jà, tí ìbáṣepọ̀ ò gúnrégé láàrin wọn, ó máa ń wọnú psyche ọmọ lọ. Jẹ́ pé díẹ̀díẹ̀ ni ẹ̀rí pé bóyìnbó méjì tó bá ti ń argue báyìí, tó bá ti ń sọ̀rọ̀, bó ti wù kọ́rọ̀ yẹn gbóná tó, tọmọdé bá ti dé báyìí, ṣe náà máa rẹ́rìn-ín tí ó sì
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ mọ̀ wá díbọ́n.
Wọ́n á gbé ìjà yẹn, wọ́n á ṣe kí ni, wọ́n á gbé pamọ́ lójú ọmọ, torí wọ́n mọ̀ pé wọn ò fẹ́ jẹ́ kí ayé ọmọ yẹn kó wà affected. Likewise, ní ọ̀dọ̀ tiwa ń bí náà, a gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ìbáṣepọ̀ gbọ́dọ̀ dán mọ́rán.
Ó gbọ́dọ̀ wà.
Ẹ ṣeun. Nínú àlàyé tí ẹ ṣe nínú ìbéèrè Olúwaṣeun ní ìsìn pé òbí gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ wá àyè láti rí i pé wọ́n jókòó ti ọmọ kí ìbáṣepọ̀ ẹbí kó lè kalẹ̀ nínú ilé wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé a lè gba àwọn òbí nímọ̀ràn, ọ̀nà wo ni kí wọ́n gbà tó ń jẹ́ òṣìṣẹ́ ìjọba tàbí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ara wọn, ṣé kí wọ́n dìídì béèrè fún àyè lẹ́nu iṣẹ́ ni nígbà tí àwọn ọmọ náà wà ní Ọludé ọlọ́jọ́ pípẹ́. Ṣé léyìí ṣé kò ní pa iṣẹ́ ìjọba lára àbí iṣẹ́ tí wọ́n ń ṣe? Kí ló ti ṣe rí sí?
Kò di dandan ká béèrè fún ààyè lẹ́nu iṣẹ́. Jẹ́ kẹ́ mo ṣe sọ pé ọjọ́ tó rẹ̀ mí, mi ò lè pàlọ́ fọ́mọ, mi ò lè sọ ìtàn fún ẹlòmíì. Ò mọ̀ pé ó yẹ kó máa ṣe. Kò tiẹ̀, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ rárá pé ó yẹ kó máa ṣe pé, "Ah, jẹ́ kí n pàlọ́ fáwọn ọmọ yìí o." Ìgbà bí àwọn ìtàn kan àákànṣọ́, ọmọ yẹn á rẹ́rìn-ín, inú wọn á dùn. Orin gan lè bá wa yẹ kí màá ní kọ́ bá ó yá máa sọ àmúdé múdé. Àwọn àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀ àti gbogbo àwọn nǹkan bẹ́yẹn, ó ti ń lọ. Ìdí ni wípé a ò fi sí ọkàn wípé ó máa ń ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa
nínú ẹbí.
Irú àkókò báyìí, a ò nílò àti béèrè fún special special time nírú ọ́fíìsì. Irú èmi báyìí, mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ṣe. Mo jẹ́ olùkọ́, mo ń kọ́ ní secondary school, mo kọ́ ní university, mo ń ṣe méjèèjì papọ̀. Bó dẹ̀ tún ṣe ṣe yẹ, mo jẹ́ pastor gẹ́gẹ́ màá lọ síbi tí màá lọ sí ìjọ, màá lọ preach àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tèmi dẹ̀ tún wà bẹ́ẹ̀ as an artist lọ́pẹ́ mo lè gbà mí iṣẹ́ mi, ó lè gbà pé ká gòkè, ká sọ̀kalẹ̀, ká lọ kàn nǹkan sára ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ oko dẹ̀ tún wà bẹ́ẹ̀, mi ò fi iṣẹ́ oko ṣeré, mo máa ń sọ yẹn. Nígbà tá a bá pa gbogbo nǹkan wọ̀nyí papọ̀, ibo làkókò wà? Kò sí. Tá ò bá fi sọ́kàn pé, "Ah, àkókò yìí, jẹ́ kí n create ẹ̀ fún àwọn ọmọ yìí, káwọn náà kàn fi feel presence mi." Nígbà tó bá ti di stage kan, tọ́mọ bá ti dàgbà dé stage kan tí ò bá ti wà use mọ́ bàbá àti ìyá, ẹ rí pé society là á wà use mọ́. Nígbà tó bá ti lọ tán, òbí á wá dàbí stranger sí. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ náà máa ń sọ pé, "Ah, kò tiẹ̀ rántí òbí mọ́." Kò lè rántí, díẹ̀díẹ̀ ló bẹ̀rẹ̀ nínú ilé. Àkókò holiday yìí, a gbọ́dọ̀ fa ojú wọn mọ́ra, a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé, "Ah, èmi náà wà fún yín o." Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ní city tó yẹ pé wọ́n ti jí láàárọ̀ kùtùkùtù bírú Èkó, ọmọ mi ò dá bàbá ẹ̀ mọ̀ lọ títí. Ẹ̀ á ti jí láàárọ̀ kùtù, á ti lọ, tó bá ìgbà ọmọ á ti sùn kó tó dé lálẹ́. Ọjọ́ kan ni ọmọ kan ní, "That man that used to come to our house," bàbá ẹ̀ ló ń pè that man. Yes, nígbà tí ò ní àkókò pẹ̀lú ẹ̀. That man, ìyá wa ní à ayé ayé kì í ṣe that man o.
Bàbá ẹ̀ ló ń pè that man.
bàbá ẹ̀ ní o Torí kò ní àkókò pẹ̀lú ẹ̀.
Ẹ ṣeun, àlejò wa. Ó dẹ̀ pé wá ní ọgbọ́n kan táwọn òbí máa ń dá. Àwọn òbí míì, wọ́n máa ń wò pé, ah, nígbà táwọn ò ti ní àkókò láti lò pẹ̀lú àwọn ọmọ wọn, ó dáa káwọn gba ọmọ ọ̀dọ̀ àbí kán gba olùkọ́. Ẹnì míì gan àtẹ̀ ní kólùkọ́ yẹn kó wá gbé tì wọ́n, tó bá ti jẹ́ ẹni mímọ̀ wọn, wọ́n á ní kó wá gbé tì wọ́n, kó lè máa bá wọn mójútó ọmọ, kó tún lè máa bá wọn kọ́ nínú ilé. Ṣé nǹkan tí ó dára ni, àbí ṣó tún níbì kan tí a tún lè wòye sí? Ṣó ní
Ṣé rí nǹkan tẹ́ ẹ sọ ìgbà ó tó kan tá a lè fi ṣe topic lọ́tọ̀. Ọ̀rọ̀ gbígba ọmọ ọ̀dọ̀ tàbí olùkọ́ láti wá, stranger láti ta láti wá sínú ilé, ó tó topic lọ́tọ̀ tá a bá ní abẹ́ sí ń ṣìwò. Ṣùgbọ́n níwọ̀nba, ẹja ẹja kan sọ níwọ̀nba gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ sílẹ̀ yìí.
Níwọ̀nba, lérèfé.
Ṣe rí ìyẹn fúnra ẹ̀ lọ́tọ̀, tí a bá gba outsider láti wá sínú ilé ẹ̀, ó nílò àbójútó. Tó o bá ti bójútó, gbẹ̀gẹ́dẹ́ lè gbaná nulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ló fún ọmọ lóyún ní abẹ́ àkàtà òbí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀ ló dá wàhálà síyàn lọ́rùn nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀, outsider ni. Láìpẹ́ yìí, àwa náà experience irú ẹni tá a ràn lọ́wọ́ tó yẹ pé òun ló ń jalè wa. Ó dẹ̀ ń wọnú ilé, ó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, òun ló tún ń jalè wa. Ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ consciously mọ̀ pé, ah, nǹkan tó bá lè ṣe tí ò tí ì gba ọmọ ọ̀dọ̀, gbìyànjú láti ṣe. Wàá fẹ́ mú tíṣà wá sílé, monitor. Mi ò lè mú tíṣà wá pé kó wá máa kọ́ ọmọbìnrin mi kí n má sí around. Ah, kò ṣeé ṣe.
Ó tẹ̀ máa dáa kẹgbà tíṣà obìnrin fún wọn.
Ibo tíṣà obìnrin àti rí, àti ní experience rí tó jẹ́ lesbian, tó tún mọ́ ọmọbìnrin yẹn, tó tún bẹ̀ sí ń kọ́ ní nǹkan tí ò sí.
A gbọ́dọ̀ bójú tó nǹkan ẹ̀, ohun tí a bá gbé sílẹ̀ léwúrẹ́ ń gbé o. Ó ṣe pàtàkì, iṣẹ́ òbí ni o. Òbí gbọ́dọ̀ mọ̀ pé òun gbọ́dọ̀ bójú tó nǹkan òun torí ọjọ́ ọ̀la wa làwọn ọmọ.
Ọjọ́ ọ̀la wa ní àwọn ọmọ.
Ọ̀la wa.
Tó ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa wọ́n ti sọ ohun tó ní a nílò láti mọ̀, pàápàá lórí kókó pé ọjọ́ ọ̀la wa ni àwọn ọmọ, níta bá sì gbé sílẹ̀ tá a mójútó, ó ní ẹnu ewúrẹ́ ń tó. Bí a bá wo àgbékalẹ̀ gbólóhùn méjì wọ̀nyí, ó ṣe àlàyé púpọ̀ lórí gbogbo ohun tí àlejò wa ti sọ lórí kókó ọ̀rọ̀ tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ojúṣe òbí lórí àwọn ọmọ ní àkókò ìsinmi lẹ́nu ètò ẹ̀kọ́, òun láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Àlejò wa ti jẹ́ kó yé wa pé tó a nílò láti wá àyè nírú àkókò yìí, torí ó ti di ojúṣe òbí nígbà tí àwọn ọmọ ti wá jókòó sílé lẹ́nu ọdún dé báyìí. Wọ́n sì ń jẹ́ kó yé wa pé tí ò bá nídìí ẹ̀yìn, obìnrin kì í jẹ́ kúmólú o, torí tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. A gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wa torí àwọn ní ọjọ́ ọ̀la wa o. Ẹ ṣeun àlejò wa, inú wa dùn fún bí ẹ ti wá àyè fún wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Comrade Ayọ̀ Milord.
Ẹ ṣeun àlejò wa.
Gidi gan ni. Olúwa ṣeun.
Bímbọ́.
Gbàmídágbére fáwọn ará ilé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé tẹ́ ti jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire tòní, a kí yín wípé ẹ ṣeun púpọ̀, ẹ sì kú ìbánigbétò látẹ̀ẹ̀kan. Àlejò wa ti sọ eléyìí tó jù nínú ọ̀rọ̀ o. Ẹ̀yin òbí nílé, àdúrà mi fún yín ni wípé èso tí Olódùmarè fún ẹnìkọ̀ọ̀kan wa, mo gbàdúrà wípé kò ní di nǹkan tí a tún máa rí sunkún lé lórí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa ti gé pété fún ti òwúrọ̀ yìí. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí a máa fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ láyọ̀ ni o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bí ẹ ti bá wa gbétò lónìí. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí o. Bẹ́ẹ̀ ni a gbà ládùúrà pé ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Kò sí ohun tí ó ṣe yín o, ẹ̀yin lẹ mọ̀ ṣe nǹkan lágbára Ọlọ́run, ibi ò ní dé bá ẹnikẹ́ni. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Jẹ́ títí di ìgbà míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún bí ẹ ti ń wò wá. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.